Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. A ti wá wà ní abala tó gbẹ̀yìn tó lówùúrọ̀ yìí, abala bó ṣe lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomitoro pẹ̀lú àlejò. Àlejò wa náà ti wà ní agbára gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kan. Nọ́ọ̀sì náà ni wọ́n tí wọ́n dẹ̀ máa bá wa sọ nípa ìlera wa. Ó wá kan àwọn ọkùnrin lọ́pọ̀lọpọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ní òwúrọ̀ yìí. Kí nìkan tí a máa pẹ̀kẹ́ lù? Òun náà ni prostate enlargement tí àwọn Yorùbá mọ̀ sí àrùn ìṣẹ́tọ̀. Táwa ni ẹni tí a máa bá wa pẹ̀kẹ́ lù? Àwọn náà ni arábìnrin Akínwálé Fúnmiláyọ̀ tí wọ́n jẹ́ nọ́ọ̀sì. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sílé agbára.
Ẹ káàárọ̀.
Ẹ kú afẹ́rẹ́ yìí.
Ẹ ṣé.
Ṣé ẹ rí òtútù? Àkòrí tí a máa gbé yẹ̀wò láàárọ̀ yìí, mo rí pé àwọn ọkùnrin ló kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Inú mi á dùn pé àwọn bàbá màmá, àwọn bàbá wa lápapọ̀ àti àwọn ẹ̀rọ wa àti àwọn àbúrò wa náà tí wọ́n jẹ́ kékeré, wọ́n á ní ìmọ̀ nípa ẹ̀ àti àwọn ọ̀nà tí a lè gbà láti fi dẹ́kun ẹ̀. Tí a bá sọ pé àrùn ìṣẹ́tọ̀, kí gangan ni àrùn yìí jẹ́?
Tí a bá sọ pé àrùn ìsétọ̀ tí àwọn olóyìnbó ń pè ní prostate enlargement àbí benign prostate hyperplasia, ó jẹ́ àrùn tó wọ́pọ̀ láàárín àwọn ọkùnrin. Mi lè sọ pé ó wọ́pọ̀, àwọn ọkùnrin gangan ni Nìkan, torí àwọn nìkan náà ní prostate, so àwọn nìkan ni àrùn yìí ń bájà.
nìkan.
Ó jẹ́ àrùn tó yẹ pé tí ó bá ti jẹyọ, ìdààmú máa ń wà láti tọ̀ fún irú ọkùnrin bẹ́ẹ̀. Ó dẹ̀ wọ́pọ̀ láàárín àwọn ọmọkùnrin àgbàlagbà láti bí 50 ọdún sókè lọ sí iwájú. A rí wípé prostate ó jẹ́ ẹ̀yà nǹkan ọmọkùnrin tó ṣe pé normal size ẹ̀ dàbí size àsálà, ṣùgbọ́n bí ọmọkùnrin bá ṣe ń dàgbà sí, á máa tóbi sí. Gbà tí ọmọkùnrin bá máa fi wọ bí ọmọ 20 ọdún ó lé 5, a rí i pé size ẹ̀ á ti dàbí àsálà méjì. So bí ọmọkùnrin bá ṣe ń dàgbà sí ni prostate ẹ̀ á ṣe máa tóbi sí. Bí prostate dẹ̀ ṣe ń tóbi sí, a rí pé prostate ó wà ní abẹ́ ilé ìtọ̀, ní abẹ́ bladder. So bó bá ṣe ń tóbi sí, ó ń ṣe ìjàmbá fún ilé ìtọ̀ tí ó jẹ́ bladder àti àwọn ẹ̀yà fọ́nrán tó ń gbé ìtọ̀ kọjá ní ara. Ní àkókò irú ìgbà bẹ́ẹ̀, a rí pé ẹni náà ó lè má lè tọ̀ dáadáa, nítorí pé títóbi prostate á ti ṣe ìdíwọ́ fún ilé ìtọ̀, á ti rún ilé ìtọ̀ papọ̀ mọ́ra. A rí pé irú ẹni bẹ́ẹ̀, ìzídà kí kó máa tọ̀ ṣẹ́lẹ́ṣẹ́lẹ́, ìtọ̀ yẹn ò ní jáde tán lẹ́ẹ̀kan nítorí pé agbára ni irú ìtọ̀ bẹ́ẹ̀ fi ń jáde nírú ara ẹni bẹ́ẹ̀, tàbí kí ẹni náà kí urgency, nǹkan tí à ń pè ní urgency, kí ìtọ̀ kó máa gbọ́n lemọ́lemọ́, kí irú ẹni bẹ́ẹ̀ tó délé ìtọ̀, á rí pé irú ẹni bẹ́ẹ̀ lè ti tọ̀ sára. A rí pé irú ẹlòmíì ó lè má lè sọ pé à, ìtọ̀ ń gbọ̀n mí o, kó tó sọ pé ìtọ̀ ń gbọ̀n mí o, ìtọ̀ ti máa dé gbogbo ara ẹ̀, tí à ń pè ní urinary incontinence. Ẹnìyàn ò ní lè fi ìtọ̀ rẹ̀ pamọ́ bẹ́ẹ̀ pé à, ìtọ̀ ń gbọ̀n mí, mi tí ì ṣetán àti tọ̀, máa tọ̀ ní ìgbà mìíràn. Irú ẹni bẹ́ẹ̀ ó lè má lè ṣe bẹ́ẹ̀. Tí irú ẹni náà bá tọ̀ tọ̀ náà, a rí pé ìtọ̀ sì máa máa kán díẹ̀díẹ̀ nírú ara ẹni bẹ́ẹ̀, tàbí kí irú ẹni bẹ́ẹ̀ kó tọ̀ kó dá dúró, kó tọ̀ kó dá dúró, á máa tọ̀ dá dúró dá dúró. A rí pé irú ẹni bẹ́ẹ̀ lè tọ̀ ní bí ẹ̀ẹ̀mẹ́wàá sí ẹ̀ẹ̀mẹ́jọ lójúmọ́, tí à ń pè ní frequency. So ìtọ̀ ẹni bẹ́ẹ̀ ó máa jẹ́ lemọ́lemọ́. Irú ẹni bẹ́ẹ̀ dẹ̀ lè ní àìlèsùn dáadáa lóru, nítorí irú ìtọ̀ bẹ́ẹ̀ á máa jẹ́ lemọ́lemọ́ tí ó máa máa jí irú ẹni bẹ́ẹ̀ láti tọ̀.
Ṣé ìtọ̀ nìkan ni symptoms àìsàn náà?
Majorly, ìtọ̀ ni mo lè sọ wípé ó jẹ́ symptoms àìsàn náà, nítorí pé prostate tí à ń sọ yìí, ó súnmọ́ ilé ìtọ̀. So tó bá ṣe ń tóbi sí, ilé ìtọ̀ ló sábà máa ń fara pa ju gbogbo àwọn èròjà ara mìíràn tó kù lọ, nítorí ilé ìtọ̀ gangan, abẹ́ ilé ìtọ̀ ni prostate wà.
Kò ní sí àwọn àfojúhàn mìíràn bóyá bí orí ń fọ́ ni, inú ń rún ni, tàbí ara máa gbóná ni, kò ní sí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀?
Ìyẹn lè jẹyọ ní àsìkò tó wáyé pé irú prostate hyperplasia ti pẹ́ lẹ́ ara ẹni bẹ́ẹ̀, nítorí ìtọ̀ ó máa ń bá wa kó gbogbo àwọn nǹkan tí ò dá lára dànù. So irú ẹni tí ò lè tọ̀ ní àkókò tí ó yẹ kó tọ̀, a rí pé irú ẹni bẹ́ẹ̀, ibi ilé ìtọ̀ rẹ̀ níbi òkè ikùn ó lè máa dùn ẹni bẹ́ẹ̀.
Nítorí ìtọ̀ tó ti kún síbẹ̀, tẹni náà ò sì ráyè rí tọ̀, títọ̀ sì ń gbọ́n irú ẹni bẹ́ẹ̀, ẹni náà lè má lè ráyè tọ̀. So irú ẹni bẹ́ẹ̀ lè sọ wípé ibi òkè ikùn, ibi ilé ìtọ̀ ó ń dun òun, tàbí àwọn kòkòrò tí a ò fojú rí ó lè ti jẹyọ lára wípé ẹni tó yẹ kó tọ̀ tó kó gbogbo àwọn nǹkan tí kò dá lára dànù. Ìtọ̀ máa ń jẹ́ kí nǹkan tí kò dá lára tá a fi tọ̀ dànù kúrò lára. Irú ẹni bẹ́ẹ̀ wípé àwọn kòkòrò yẹn wọn ò ní lè jáde, wọ́n máa dúró lílé ìtọ̀. As time goes on, a rí i pé irú àwọn kòkòrò yẹn ó máa máa bá bladder jà, tí ó sì ní ewu àti ìjàmbá fún ilé ìtọ̀ àti gbogbo àwọn fọ́nrán tó ń gbé ìtọ̀ jáde kúrò lára.
Ṣé àwọn àgbàlagbà nìkan wá ní àìsàn yìí náà máa ń mú? Torí ìgbà tẹ́ ń sọ ẹ ní pé àwọn àgbàlagbà bíi ẹni tí ó bá ti pé ọdún.
Àwọn àgbàlagbà ló sábà máa ń mú jù.
Kò wọ́pọ̀ láàrin àwọn ọmọ kékeré rárá.
Rárá, nítorí pé ní àsìkò bẹ́ẹ̀ prostate wọ́n sì wà ní normal size tó yẹ kó wà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, normal size prostate dàbí size àsálà tí à ń jẹ. Bí ọmọkùnrin bá dẹ̀ ṣe ń dàgbà sí ni prostate á ṣe máa dàgbà sí, á máa tóbi sí. Bó bá ṣe ń dàgbà sí lá máa tóbi sí. So ó dìgbà tó bá tóbi dé ìpele kan tó yẹ pé kò rí àyè míì tóbi ju bó ṣe yẹ kó tóbi, kò sí àyè láti gbà á fún títóbi ẹ̀ mọ́. So irú ìgbà yẹn ni ó máa máa ní ilé ìtọ̀ lára, nítorí pé títóbi rẹ̀ á ti fún ilé ìtọ̀ mọ́ra àti gbogbo àwọn fọ́nrán tó ń gbé tọ̀ jáde kúrò lára.
Kí gan ni nǹkan pàtàkì, nǹkan gbòógì tó ń ṣokùnfà prostate yìí gangan?
A lè sọ pé nǹkan pàtó báyìí ló ń fa prostate benign hyperplasia, nítorí àwọn òyìnbó ń pè nǹkan ní idiopathic. A lè sọ pé nǹkan báyìí pàtó ló ń fà á, so kò ní orísun. A lè sọ pé nǹkan pàtó báyìí gangan ló ń fa àrùn prostate
Kí wá ní
Kò sí pé bóyá oúnjẹ kan àbí nǹkan téèyàn ń mu kan ni èèyàn tiẹ̀ lè relate ẹ̀ mọ́.
enlargement. Rárá o, rárá.
Ó kàn máa ń ṣẹlẹ̀ naturally ni.
Bẹ́ẹ̀ ni, ó ń bá àwọn hormones ara ọmọkùnrin ṣiṣẹ́ ni. As puberty, tí ọmọkùnrin bá ti ń dàgbà, tó ti ń bàlágà, àbí pé wọ́n máa máa dàgbà sí, kì í ṣe prostate ni wọn nìkan ló máa máa tóbi sí, àbí pé gbogbo ẹ̀yà ara wọn á máa tóbi. Àwọn ilé tí kò lè sọ̀rọ̀ tẹ́lẹ̀, àbí pé gbogbo ilé gbogbo ẹ̀ á máa dàgbà sí. So bẹ́ẹ̀ náà ni prostate. So ó ń ṣiṣẹ́ mọ́ pẹ̀lú hormone ju any other thing lọ. So àwọn òyìnbó lè sọ pé nǹkan báyìí ló fa àrùn prostate enlargement.
Ọ̀nà àbáyọ wa ló wá wà láti ṣe ìtọ́jú ẹ̀?
Ẹni tó bá ti rí pé gbogbo àwọn àmúyọ yìí ti ń yọ jáde, pé òun fẹ́ tọ̀, òun ò lè tọ̀, ó nira fún un láti tọ̀, tàbí kó máa tọ̀ ṣẹ́lẹ́ṣẹ́lẹ́, tàbí pé tí ẹni náà bá tọ̀ ní ìsìn, ìtọ̀ sì máa dà ní ojú ara rẹ̀ tíntìntín, tàbí bí èèyàn bá fẹ́ tọ̀, ó yẹ kó ìtọ̀ lọ tààrà, rí pé irú ẹni bẹ́ẹ̀, pressure tí ìtọ̀ rẹ̀ máa fi máa bá jáde kò ní tó bó ṣe á kàn máa jò tínrín, bẹ́ẹ̀ ni pé èèyàn kàn ṣe omi tap kékeré tí èèyàn fẹ́ jẹ́ kó jò púpọ̀, bó ṣe máa máa jò díẹ̀díẹ̀ nìyẹn, nítorí àwọn ìpalára tó ti bá ilé ìtọ̀. Irú ẹni bẹ́ẹ̀ á lọ sí ilé ìwòsàn, wọ́n á sì ní àwọn àyẹ̀wò tán máa ṣe fún irú ẹni bẹ́ẹ̀ láti mọ̀ wípé bóyá ẹni bẹ́ẹ̀ ní prostate enlargement tàbí kò ní, bí irú àwọn PSA, àwọn antigens. Wọ́n á mọ àwọn antigens ara rẹ̀ bóyá ó pọ̀ ju bó ṣe yẹ àbí kò àbí ó mọ níwọ̀nba. Wọ́n á dẹ̀ ṣe àwọn ultrasound fún irú ẹni bẹ́ẹ̀ láti mọ̀ bí prostate yẹn ṣe tóbi sí ni, bóyá eléyìí tí ó ń pa ẹni náà lára tàbí eléyìí tí wọ́n lè fi sílẹ̀ láì ṣe nǹkan kan sí. And then ọjọ́ orí irú ẹni bẹ́ẹ̀ ló tún máa sọ irú nǹkan tó máa ṣe fún irú ẹni bẹ́ẹ̀ ní àkókò àti ìpalára tí ó ń fà fún irú ẹni bẹ́ẹ̀. Tó yẹ pé kò fi bẹ́ẹ̀ pa ẹni náà lára, wọ́n á ní kó fi sílẹ̀ bọ̀. Tó bá yẹ pé lè tó ti ń pa ẹni náà lára, wọ́n á ṣe àwọn àyẹ̀wò fún. So èsì àwọn àyẹ̀wò tó bá ṣe fún ẹni bẹ́ẹ̀ ló máa sọ bóyá kán fún ẹni náà lóògùn tàbí kán ṣiṣẹ́ abẹ fún ẹni bẹ́ẹ̀ láti yọ prostate kúrò, tàbí láti gé kó mọ níwọ̀nba, tàbí láti yọ kúrò pátápátá, àbí kán fún ẹni bẹ́ẹ̀ lóògùn. So irú àwọn oògùn bẹ́ẹ̀ ó máa jẹ́ kí prostate ọ̀hún kó run jọ. Ìgbà tí prostate bá dẹ̀ ti run jọ, so ìjàmbá tó ń ṣe fún ilé ìtọ̀ àti fọ́nrán tó ń gbé ìtọ̀ jáde ó máa dínkù.
Kí wá ní ìmọ̀ràn tẹ́ ní fún àwọn ọkùnrin tó jẹ́ àgbàlagbà tí àwọn ò ní fi kọlu irú àìsàn náà?
Ìmọ̀ràn tí mo ní fún àwọn ọkùnrin tó jẹ́ àgbàlagbà ni wípé kí A mú ìlera wa ní òkúnkúndùn. Tí irú ẹni bẹ́ẹ̀ tó bá rí i pé àwọn ò lè tọ̀ dáadáa, àwọn ń tọ̀ ṣẹ́lẹ́ṣẹ́lẹ́ tàbí lemọ́lemọ́ ìtọ̀ wọn pọ̀, kán gba ilé ìwòsàn lọ. Tó bá sì gba ilé ìwòsàn lọ, wọ́n á lè ṣe àyẹ̀wò tó tọ́ àti ìmọ̀ràn tó bá yẹ kí a fún irú ẹni bẹ́ẹ̀, bóyá kí wọ́n yọ ọ́ kúrò ní o tàbí kí wọ́n fi sílẹ̀. Kò sí ìgbọ́kànsókè tí ó yẹ kó fà fún wọn àwọn tó jẹ́ ará ilé tó sì jẹ́ ọkùnrin tó jẹ́ àgbàlagbà. Tó bá ti rí pé irú àwọn àmúyẹ tí ń yọjú, kán gba ilé ìwòsàn lọ fún àyẹ̀wò pípé. Kán má sọ wípé àgbo kan wà tó ń dín prostate kù, rárá o. Kán gba ilé ìwòsàn lọ fún àyẹ̀wò pípé, bóyá ó ti ń di nǹkan míì lára ni o tàbí prostate ló ṣì mọ́.
Ẹ mẹ́nu bà pé bí ó ti ń di nǹkan míì lára, ṣé pé tí àìsàn yìí bá pẹ́ lára jù, ó tún máa kúrò ní prostate yẹn tá tún di nǹkan míì lára èèyàn?
Bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́. Tí ó bá pẹ́ lára ní mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan wípé ìtọ̀, iṣẹ́ ìtọ̀ ni pé láti gbé gbogbo àwọn ìdọ̀tí ara kúrò. Tí ìtọ̀ bá ti wá ń pẹ́ lára, ó máa ṣe ìjàmbá fún kíndìnrín, nítorí pé gbogbo àwọn ìdọ̀tí tó yẹ kó jáde á máa padà sí inú kíndìnrín irú ẹni bẹ́ẹ̀. Ó sì lè ṣe ìjàmbá fún kíndìnrín irú ẹni bẹ́ẹ̀, nítorí pé prostate náà ti tóbi, ìtọ̀ ò ráyè jáde dáadáa bó ṣe yẹ kó jáde. Gbogbo àwọn kòkòrò tí a ò fojú rí tó yẹ kó bá ìtọ̀ jáde ó sì wà nínú ilé ìtọ̀. So irú ẹni bẹ́ẹ̀, ìjàmbá lè wà fún kíndìnrín irú ẹni bẹ́ẹ̀. A ní àfẹnubà sí ni pé ẹni náà gbọ́dọ̀ ṣe àyẹ̀wò kí wọ́n lè mọ̀ wípé bóyá prostate ni o tàbí jẹjẹrẹ.
Ṣé pé jẹjẹrẹ àti prostate yìí fẹ́ farajọra wọn?
Wọ́n fẹ́ fi ara jọra wọn.
Kí ni àwọn nǹkan téèyàn lè fi mọ jẹjẹrẹ?
Nǹkan tá a máa fi dá wọn mọ̀?
Nǹkan tó máa fi mọ jẹjẹrẹ ni pé ní ìgbà tó bá yá, irú ẹni bẹ́ẹ̀ lè máa tọ̀ ẹ̀jẹ̀, àìtọ̀ má dá dúró. Ẹni tó bá ní prostate náà máa ń tọ̀ ẹ̀jẹ̀, ẹni tó bá ní jẹjẹrẹ náà máa ń tọ̀ ẹ̀jẹ̀ náà. Ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ lọ ilé ìwòsàn láti ṣe àyẹ̀wò tí wọ́n ń pè ní biopsy. Biopsy ló máa jẹ́ ká mọ̀ wípé bóyá jẹjẹrẹ ni o tàbí prostate enlargement. So a lè sọ pé pàtó báyìí bóyá jẹjẹrẹ ni láì ṣe biopsy láti wò ó ní àwọn irinṣẹ́ tí a máa fi ń wò wọ́n láti mọ̀ wípé bóyá jẹjẹrẹ ni tàbí prostate enlargement lẹni náà ni.
Ó dáa náà, nípa ìtọ́jú àìsàn àbí kí n sọ pé àrùn aṣẹ́ ìtọ̀ yìí, ṣé oògùn kan sì ẹ̀ wà tó yẹ pé wọ́n tiẹ̀ lè kọ́kọ́ máa lò nílé kó tó di pé bá wọ́n á tiẹ̀ yọjú sí ilé ìwòsàn tí á dẹ́kun ẹ̀?
Rárá olóòtú, wọ́n gbọ́dọ̀ lọ ilé ìwòsàn fún àyẹ̀wò tó pé àti tó tọ́ láti mọ irú ìwòsàn tí wọ́n máa fún irú ẹni bẹ́ẹ̀. Àwọn míì máa ní prostate enlargement tí kò dẹ̀ yọ wọ́n lẹ́nu, tó epo kàn wá ńbẹ̀, ó tóbi ṣùgbọ́n kò ṣe ìjàmbá fún ilé ìtọ̀ wọn, wọ́n ń tọ̀ déédéé tí ò sì sí ìpalára fún wọn. Ṣùgbọ́n àwọn míì máa ní tó yẹ pé á ti tóbi dé ìpele tó yẹ pé ó ti ń ṣe ìjàmbá fún ilé ìtọ̀ wọn. Irú àwọn bẹ́ẹ̀ kán má ṣe home remedy, kán gba ilé ìwòsàn lọ fún àyẹ̀wò tó pé àti ìtọ́jú tó péye.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò wa, ẹ kú atótónu àtẹ̀kan. Ẹ̀yin aráalé, mo lérò pé bí wọ́n ṣe yànnàná ọ̀rọ̀ náà fún wa, gbogbo ẹ̀ náà ni à ń tẹ́tí sí tí a dẹ̀ ń dì sí apá àlàáfíà wa ká má fi jẹun tó ló ṣe kókó, ó ṣe pàtàkì. Àlàáfíà wa ò ní di fíafíà. Wọ́n ní kò ní dà kí ìtọ̀ kò gbẹ lẹ́nu. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ rí mu mi. Nígbà tí a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Ẹ má yí kúrò bẹ́ẹ̀ yàrá lé, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà ẹ̀yin aráalé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ ṣì wà níbi tá a ti ń ṣàfojúsùn ètò wa lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀yin náà bá nǹkan ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Kí ni nǹkan tí a ti ń pẹ̀kẹ́lù lábala kókó kó tó di pé alọ́mọ mi, òun náà ní prostate enlargement tí àwọn èèyàn mọ̀ sí àrùn aṣẹ́tọ̀. Táwa ni àlejò wa tó ń bá ń pẹ̀kẹ́lù, àwọn náà ni arábìnrin Akínwálé Fúnmiláyọ̀ tán tí ń bá wa yànnàná ọ̀rọ̀ náà. Ẹ sọ pé tí èèyàn bá lọ sílé ìwòsàn náà ní ọ̀nà àbáyọ, tí wọ́n á dẹ̀ ṣe àwọn àyẹ̀wò fún wọn kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìtọ́jú. Ṣé prostate enlargement yìí ṣé ó tiẹ̀ máa ń mú ẹ̀mí lọ tí wọn ò bá tètè yà sí?
Ó máa ń mú ẹ̀mí lọ, mo dẹ̀ sọ pé kò lè mú ẹ̀mí lọ. Irú èèyàn tí mo sọ pé bóyá ìtọ̀ ti pẹ́ lára tí ó dẹ̀ ti ń ṣe ìjàmbá fún kíndìnrín irú ẹni bẹ́ẹ̀, tẹ́ni náà sì Padà lọ sí ilé ìwòsàn tí gbogbo kíndìnrín sì ti bàjẹ́, kò sígbà tí ò ní mú irú ẹ̀mí irú èèyàn bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kò yẹ ká dúró de àsìkò tí irú àìsàn tí kò tiẹ̀ yẹ kó mú ẹ̀mí lọ tó wá mú ẹ̀mí lọ.
Kò wá sí oúnjẹ àbí èso kan pàtó tí àwọn tí wọ́n bá ní irú àìsàn yìí lè máa jẹ so àwọn máa fi dín wàhálà yìí kù?
Rárá, ṣùgbọ́n normally àwọn olóyìnbó máa ń gbà wá níyànjú pé kí a jẹ́ kí oúnjẹ wa kó wà balanced diet, ká jẹ èso, kì í ṣe nítorí prostate enlargement nìkan, nítorí àlàáfíà wa lápapọ̀. Ká jẹ èso, ká sùn lásìkò tó yẹ ká sùn, ká ṣe àwọn eré ìdárayá lérèfé lẹ́kọ̀ọ̀kan àti ní òrèkóòrè. So mi lè sọ wípé oúnjẹ kan pàtó wà tí a lè fi dẹ́kun prostate enlargement.
Lórí balance diet tí ẹ mẹ́nu bà yìí, káwé ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà yìí, a mọ̀ pé olówó gan agídí ló fi ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ gan láti gbé ọ̀kadà pẹ̀lú ìran tí epo ń sọ pé òun tiẹ̀ fẹ́ lọ sí ilé ìwòsàn gan, á tún ro ti owó ọ̀kadà. Á tún wá wí pé tóun bá tún débẹ̀, tóun bá tún ní kóun tún ṣe àyẹ̀wò kóun tiẹ̀ tó fóun nítojú. Torí ẹlòmíì kan ti nígbàgbọ́ pé tóun bá ti dé ilé ìwòsàn, tóun bá ti ṣàlàyé nǹkan tó ń ṣe òun fún dókítà, wọn á ti mọ̀ pé nǹkan tó ń ṣe òun lélẹ̀, òun ò nílò àyẹ̀wò. Ṣùgbọ́n dókítà, ẹ̀yin onímọ̀ ìṣègùn lẹ mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ pé ẹ ṣe àyẹ̀wò náà, bóyá nǹkan tá rò pé jẹ́ ní tó dẹ̀ jẹ́ pé ó lè má jẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n wá ń bẹ̀rù pé, ah, èmi ò rò pé màá lè lọ ilé ìwòsàn torí owó tí wọ́n á fẹ́ ní kí n dà sílẹ̀, pé owó ọ̀kadà gan mi tí ì rí pẹ̀lú nǹkan tí economy tẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n wá ń lo àgbo ìbílẹ̀ pé, ah, ẹ jẹ́ lọ bá bàbá kí wọ́n kí àgbo fún mi. Irú àmọ̀ràn wo lẹ ní fún àwọn èèyàn bẹ́ẹ̀?
Àmọ̀ràn tí mo ní fún àwọn bẹ́ẹ̀ ni pé ìlera lọ́rọ̀. Kò sí ohun tí a lè fi ṣe òdiwọ̀n kí a ní àlàáfíà.
Bẹ́ẹ̀ni.
So àlàáfíà wa òun ló yẹ kó jẹ wá lógún jù. Owó sì ní kò lè ra àlàáfíà. Irú àwọn bẹ́ẹ̀, mo gbà wọ́n níyànjú kán gbìyànjú bó ti wù kó rí, kán gba ilé ìwòsàn lọ. Àlàáfíà wa kò ní di fíafíà.
Àmín, àṣẹ Èdùmàrè. Ṣé wàá ní àyájọ́ ọjọ́ kan tí wọ́n ti fi sọrí ọjọ́ tí àrùn yìí wà láyé pé prostate enlargement tó ní àyájọ́ ọjọ́ ẹ̀ ní àgbáyé, àbí kò sí àyájọ́ ọjọ́ ẹ̀?
Mi ì lè sọ olóòtú.
Ó dáa náà. Tí irú àìsàn tí à ń mẹ́nubà yìí, ǹjẹ́ ẹ ti rí ẹni tó jẹ́ pé bí i 20 years old tó ti nírú àìsàn yìí àbí àrùn yìí nínú iṣẹ́ yín?
Mi ò tíì rí. Mi ì tí ì rí, but mo ti rí láti bí ọmọ 50 sókè tó dẹ̀ ti ní irú àìsàn bẹ́ẹ̀.
Ṣé irú àìsàn yìí ṣó tiẹ̀ máa ń la pé kí wọ́n ṣe operation lọ? Ṣó máa ń là lọ?
Bẹ́ẹ̀ ni olóòtú, tó bá tóbi ju bó ṣe yẹ lọ, is either kí wọ́n gé kúrò kó mọ níwọ̀nba tàbí kán yọ gbogbo ẹ̀ kúrò. Ìyẹn wá tún dá lórí oyè ọjọ́ orí irú èèyàn bẹ́ẹ̀.
Tẹ́lẹ̀ bá yànnàná ní gígé kúrò tàbí kí wọ́n mú kúrò ńbẹ̀ tó fi dá lé ọjọ́ orí.
Mú kúrò. Prostate gland, iṣẹ́ prostate gland ni pé ó máa ń ran àtọ̀ lọ́wọ́ láti jáde kúrò lára ọkùnrin. So irú èèyàn tó bá ṣì ń bímọ lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀, àwọn dókítà ò ní fẹ́ yọ gbogbo rẹ̀ kúrò, wọ́n á fẹ́ gé níwọ̀nba. Ni mo ṣe sọ pé ó dá lé ọjọ́ orí irú èèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n irú èèyàn tí kò bá bímọ mọ́, tó dẹ̀ ti dàgbà, tó wáyé pé yíyọ kúrò pátápátá ló máa fún irú ẹni bẹ́ẹ̀ lálàáfíà, wọ́n á sì béèrè lọ́wọ́ ẹni bẹ́ẹ̀. Tẹ́ni náà bá sọ wípé kán máa yọ kúrò, wọ́n á yọ kúrò, but it have to be with the person's consent, tó yẹ pé ẹni náà gbọ́dọ̀ fún wọn ní àṣẹ lẹ́yìn ìgbà tó bá ti dá ẹni náà lẹ́kọ̀ọ́ ohun tí ó ṣẹlẹ̀. So ó dá lé lórí ọjọ́ orí irú ẹni bẹ́ẹ̀ ló máa sọ irú ìwòsàn tí wọ́n máa fún irú ẹni bẹ́ẹ̀.
Ìyẹn ni A jẹ́ pé tí kó tó di pé prostate enlargement yìí dé gbèdéke pé wọ́n á gé yìí, ṣé kò sí pé oògùn tí wọ́n lè lò tó tiẹ̀ lè jẹ́ kó máa gbẹ láláì ṣe iṣẹ́ abẹ?
Àwọn oògùn kan wà tó yẹ pé wọ́n máa fún ẹni bẹ́ẹ̀ tó yẹ pé ó máa jẹ́ kó súnkì, tí prostate fi máa súnkì, tẹni náà dẹ̀ máa ní àlàáfíà. Ṣùgbọ́n ó dá lórí ìpele tó ti dé, bó ṣe tóbi sí lára ẹni bẹ́ẹ̀ àti irú ìjàmbá tó ń fà fún irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Tí wọ́n bá Tí wọ́n bá gé prostate àwọn ọkùnrin kúrò, ṣé wọ́n ní lè rí ọmọ bí nìkan ní aftermath effect ẹ̀?
Mi ì sọ pé wọn ò ní lè rí ọmọ bí. Mo kàn sọ iṣẹ́ tí prostate ń ṣe ni. Prostate gland ó máa ń Òun ló máa ń ṣẹ̀dá àtọ̀, that's seminal fluid, tó máa ń gbé tó pẹ̀lú àwọn èròjà àtọ̀ ọmọkùnrin tí ó máa ń jẹ́ kí fertilization take place ní ara obìnrin. Tí àtọ̀ bá bá ẹyin obìnrin, kí ẹni náà máa retí ọmọ náà lẹ́yìn oṣù 9 ni. So iṣẹ́ prostate gland gangan nìyẹn, ohun tí à ń dálé lórí pé títóbi rẹ̀. Prostate gland òun ló máa ń gbé, ó dàbí omi tó máa ń ran àtọ̀ lọ́wọ́ láti jáde, ó dẹ̀ máa ń fún àtọ̀ lókun náà.
Ó dáa náà, ẹ̀mẹ́kọ́ ya ti mẹ́nu bà àmọ̀ràn fún àwọn tí ó máa ń lọ sílé alágbo. Ẹ jẹ́ ká wo àwọn tó wà ní ìgbèríko tí wọ́n ti ẹ̀ láǹfààní sí ilé ìwòsàn. Ẹ mọ̀ pé àwọn ìgbèríko kan wà tó pé tí wọ́n bá ti fẹ́ gba ìtọ́jú nílé ìwòsàn, wọ́n á ṣẹ̀ rìn bíi máìlì 25 wá sí àárín ìgboro ni kó tó di pé wọ́n gba ìwòsàn. Tí wọ́n wá rírò àwọn àpẹẹrẹ tó wá ń yọjú lóríṣiríṣi, bóyá ìtọ̀ wọn, wọ́n á rí pé àwọn kan fẹ́ tọ̀, káwọn tó ní àwọn fẹ́ tọ̀ báyìí àwọn ti tọ̀ sára, tàbí ìtọ̀ wọn ń ṣẹ́ díẹ̀díẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ti fojú yọ sí wọn. Ṣé ẹ wò pé nǹkan tó tọ́ ni láti kọ́kọ́ lo àgbo náà pé fún ìgbà díẹ̀ tí wọ́n á fi wá sí ìgboro, àbí lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni kí wọ́n kàn wá pé kí wọ́n má wulẹ̀ lo nǹkan kan sí?
Kò sígbà tí a lè encourage àgbo nítorí pé kò sí ìwọ̀ntúnwọ̀nsì fún àgbo, ìkíní. Ìkejì, nítorí pé àwọn àgbo yìí, ìmọ́tótó wọn kò péye, unlike àwọn oògùn tó yẹ pé wọ́n ti wà process, wọ́n ti yọ gbogbo àwọn egbòogi tí kò dára fún ara tí ó lè bà ara jẹ́, wọ́n ti yọ kúrò nínú ẹ̀. Ṣùgbọ́n àgbo, a mọ òdiwọ̀n tí ó yẹ ká lò, ìkíní. Ìkejì, kò sí ìwọ̀ntúnwọ̀nsì, kò sí àyẹ̀wò tí a ti ṣe lórí ẹ̀ bóyá ó ti ẹ̀ dá fára tàbí ìjàmbá kankan wà nínú ẹ̀ tó lè ṣe fún ara. So mi ní gbà wá níyànjú pé ká mu àgbo. A ní àwọn primary health centers, a ní secondary and tertiary. Ìpele ìlera mẹ́ta ló wà, which is primary centers, secondary and tertiary centers. So irú èèyàn bẹ́ẹ̀ tó bá lọ bírú àwọn health centers yìí, tí apá àwọn ò bá ka, wọ́n á refer ẹni bẹ́ẹ̀ sí ìpele tó tún kàn. So mi ní gbà wá níyànjú ní pé kí á mu àgbo bó ti wù kó rí.
Ó dáa náà, ẹni tí àìsàn yìí bá mú, á tó gbèdéke ọ̀sẹ̀ mélòó àbí oṣù mélòó kó tó di pé ó di tónígbòógì pé wọ́n ṣẹ̀ ń ṣe iṣẹ́ abẹ fún?
Mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan pé bí ọmọkùnrin bá ṣe ń dàgbà sí ní gbogbo nǹkan ara rẹ̀ máa ń dàgbà sí.
Pé tó bá ti dàgbà, tó ti di pé bóyá ó ti ní àrùn aṣẹ́tọ̀ yìí, á tó bóyá bí oṣù àbí ìgbà mélòó kó tó di pé á wá di pé ó di nǹkan tí wọ́n ń là kúrò lára ẹ̀ tí wọ́n á ṣiṣẹ́ abẹ fún?
Ẹ mọ̀ bí a ṣe wà ní oníkálukú ní ẹ̀yà ara wa náà yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
That is what we call individual differences. Bí irú èèyàn 50 tó yẹ pé prostate ẹ̀ ṣì wà ní ìwọ̀n àsálà 2, ẹlòmíì lè wà ní 50 years tó yẹ pé ìwọ̀n prostate ẹ̀ á wà ní ìwọ̀n àsálà bíi 3. So ẹ̀yà ara wa ó yàtọ̀ síra gẹ́gẹ́ bí oníkálukú wa náà ṣe rí ni ẹ̀yà ara wa yàtọ̀ síra. So mi lè sọ pé ìgbà pàtó ni, ìyẹn dá lé orí oníkálukú wa.
Ìyẹn ni pé ara gangan ní àsọrú ìtọ́jú tí ó máa wáyé lórí irúfẹ́ àrùn oníkálukú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin gẹ́gẹ́ bí onímọ̀ ògùn òyìnbó, kó tó di pé ẹ máa lọ lórí ètò torí àkókò wa tó ti kó wa ní papámọ́ra, máa fẹ́ kí ẹ gba àwọn bàbá wa ní àmọ̀ràn nílé àti àwọn ọ̀dọ́mọkùnrin tí a wà níta nísìn, àwọn nǹkan tí ó ṣe pàtàkì tó yẹ ká tún yàgò fún lórí prostate enlargement nìkan kọ́, lápapọ̀ lórí ìlera wa.
Ẹ ṣé olóòtú. Àmọ̀ràn mi fún gbogbo àwọn bàbá ọkùnrin tó wà nílé ni pé ká mú ìlera wa ní òkúnkúndùn. Ìlera lògùn ọrọ̀.
Bẹ́ẹ̀ni.
Tá bá rí i pé nǹkan kan ń ṣe wá lágọ̀ọ́ ara, ẹ má jẹ́ ká déra wa mọ́lé, ẹ jẹ́ ká gba ilé ìwòsàn lọ. Kò sí oye tí a lè fi ra ẹ̀mí padà. Ìmọ̀ràn mi ní sí wa.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò wa, a dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́ wa. A dẹ̀ nígbàgbọ́ pé tí a bá pè yín nígbà mìíràn náà, ẹ máa jẹ́ wa ní orí ètò. Iṣẹ́ yín kò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́, irinṣẹ́ yín ò dẹ̀ ní dojúkọ yín. Lórúkọ Jésù, gbogbo lílọ bíbọ̀ yín Ọlọ́run máa bá mi pamọ́.
Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́, pàápàá jùlọ àwọn ọkùnrin, pé ìlera wa ká má fi tàfàlà. Tá bá rí ìkan nínú gbogbo àwọn nǹkan tó ti kà sílẹ̀ yìí tó jẹ́ bí àwọn àmì, àwọn àpẹẹrẹ, kí á tètè lọ sí ilé ìwòsàn láti ṣe kíni, láti yọjú sí dókítà wa kí wọ́n ṣe àwọn àyẹ̀wò fún wa, àwọn àyẹ̀wò tó tọ́ àti èyí tó yẹ láti fi mọ irú ìtọ́jú tó kàn. Ọlọ́run ní jẹ́ kí àlàáfíà wa kó di fíafíà. Ẹ̀jẹ̀ ara wa, omi ara wa kò ní dè wá mọ́lẹ̀ láṣẹ Èdùmàrè. Kẹ́ wá rí pé ẹ̀sà bólógùn ṣe ní kẹsà kó ba lè rí bó ṣe ń rí. Ibi tí a máa fi dé ètò rọ̀ sí rèé torí àkókò wa tó ti kó wa ní papámọ́ra. Títí di ọ̀la tí a tún máa wá sórí ètò yín, ètò Káàárọ̀ Oòjíire. Lèmi ọmọ yín, olólùfẹ́ yín, Olúwagbèmíga Sàlámù ń dágbére fún yín pé ó dàbọ̀. Mo máa ń gbà ládùrá pé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ni a ó máa bá, àwa lẹ ó máa rí. Ẹ dẹ̀ ṣé púpọ̀, ẹ kú ìfẹ́, ẹ kú ìwòran wa torí tá a bá fẹ́ ni, a kì í wòran ẹni. Kí tó wá di pé a máa dágbére finally pátápátá, ẹ jẹ́ kí akẹgbẹ́ mi náà kó dágbére fún yín.
Kò ní jù báyìí lọ fún tòní títí dọjọ́ mi. Fárínú Ọlábísí lórúkọ tèmi.
Àti èmi àti Fárínú Ọlábísí àti àlejò wa tí wọ́n jẹ́ nọ́ọ̀sì arábìnrin Akínwálé Fúnmiláyọ̀ tí wọ́n ti gbà á ní ọ̀pọ̀lọpọ̀ ìyànjú ní òwúrọ̀ yìí, tí a dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ wọn, tí mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ̀yin ará ilé ẹ máa gbogbo àmọ̀ràn tí wọ́n ti gbà wá, ẹ máa mú lò pátápátá. Ẹ wá ń dágbére lápapọ̀ fún yín pé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí wọ́n ṣeré òṣùpá
Wọ́n
Bójúmọ́ bá ti mọ́,
gan lánàá o.
ṣeré òṣùpá, ó dá mi lójú pé àwọn náà ti mọ̀ bọ̀ wá kí wa.
olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi.
Ọ̀dà náà ni wọ́n bá wa ń bí báyìí. Bó o ní ọkọ mi Àkànní ṣọ́ọ̀ṣù dáadáa ńlẹ̀ lè ní jíire o.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà.
Ẹ kú dédé àsìkò yìí, káàbọ̀ sí abala ìdárayá lórí ètò.
Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó. Tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta,
Pé orílẹ̀-èdè Nàìjíríà oríṣiríṣi
Egbò ìròyìn
ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà àríwá.
Àtàgbàlagbà wọn ọ̀tọ̀ láyé
níkàlẹ̀ láti
wọn
tiwọn.
máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
fọwọ́ rá.
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire. Àkàn.